Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ́yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọ̀rẹ́ tí wọ́n máa ń listen sí àwọn ọ̀rẹ́ wọn, especially àwa tá wá láti Naija, tí wọ́n máa listen sí àwọn ọ̀rẹ́ wọn pé tí àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn bá ti jà, tó máa ní àwọn ò lè gba nǹkan tí ọ̀rẹ́ wọn ń gbà, àwọn ò lè gbà láéláé fọ́kọ àwọn. Àwọn yẹn náà wá délé, wọ́n á fi advice yẹn, wọ́n á fi hùwà sí ọkọ wọn, torí ọ̀rẹ́ wọn sọ fún wọn pé, "Ah, láéláé, ọkọ tèmi ò lè bá mi dánrù yẹn wò." Àwọn ọkùnrin míì náà máa sọ fún àwọn ọ̀rẹ́ wọn ọkùnrin, "Ah, láéláé, ìyàwó mi ò lè bá mi dánrù ẹ̀ wò." Ẹni tó bá pàdánù ìyàwó àbọ̀kọ ẹ̀ nítorí advice àwọn ọ̀rẹ́, nítorí pé mi ì lè gbélé, ó ti ṣe rẹ̀, ó ti ṣe rẹ̀ gan ni, because a lot of gbogbo nǹkan tí àwọn ẹlòmíì máa advice ẹ pé àwọn ò lè gbà, gbogbo ẹ̀ máa lọ ń gbà fọ́kọ wọn. Àìmọye marriages tá a mọ̀ nísìn tó yẹ pé àwọn ọkùnrin gbà míì, wọ́n ń gbé obìnrin lọ bá àwọn ìyàwó wọn lé. Àwọn ọlọ́sùn máa advice àwọn ọ̀rẹ́ wọn pé, "Ah, àwọn òbí dá," but àwọn ń gbà. Àìmọye ọkùnrin náà níyàwó máa ní kó kúnlẹ̀, kọ́kọ́ kó ọwọ́ sókè ò nínú ilé. Wọ́n máa kúnlẹ̀, máa káwọ́ sókè ni. Tó bá dé ta, wọ́n máa sọ fún àwọn ọ̀rẹ́ àwọn ọkùnrin ni pé, "Ah, ìyàwó mi, wọn ò bí ìyá láyé ẹ̀dá, mi ì lè gbà." Stop taking advice from people to ruin your marriage. That's my topic for today. Nǹkan tí ò bá lè gbà, jẹ́ kó mọ ní ọ̀dọ̀ ẹ nílé tiẹ̀. Nǹkan tí èmi náà ò bá lè gbà, kó mọ nílé tèmi, because some people, some men, a lot of men, they want the wife to respect them. A lot of men, they are not lucky in that department. Aṣálọ́fẹ́ sílé. And on the other hand náà, àwọn obìnrin míì náà, ẹni tó máa máa abuse wọn lọ fi ṣe partner. But tèmi ni pé nǹkan tó bá lè gbà, jẹ́ kó mọ ní ilé tiẹ̀. Nǹkan tí èmi náà bá lè gbà, jẹ́ kó mọ ní ilé tèmi, because I've seen a lot of instances tó jẹ́ pé they be telling you pé àwọn ò lè gba nǹkan kan, wọ́n ń gba 100 times ẹ̀ pẹ̀lú àwọn spouses wọn. Ẹlòmíín sìn, with her age, bí age group wa àbẹ́ àwọn tó younger sí wa, wọn ò lè jáde, wọn kàn lè sọ fọ́kọ wọn kọ́kàn múra báwọn ń jáde. Irú liberty táwa ti ní sìn, wọn ò lè sọ fọ́kọ wọn, wọ́n sì máa máa wo mood ẹ̀ ni pé, "Ah, mo máa jáde ní 2 weeks time." Maybe early in the marriage we've done that. Kò yẹ kó le tó tó yẹn mọ́ nísìn. And àwọn míì náà tá a rí níta, tá à ń wò wọ́n pé, "Oh, what a marriage, beautiful marriage, they are so loving." Most of them are separated now. Most of them are divorced. So má yẹ ká wo aago alágo ṣiṣẹ́. Don't even bring your problem in your household tó yẹ pé advice, wrong advice ló máa fún ẹ. It's like bí ẹni pé kò ní ọ̀rẹ́ sí tó marry, kó yẹ pé òun ló máa fún ẹ lá advice about marriage. She's not in the marriage. Or ọ̀rẹ́ ẹ tí kò tí ní ọmọ, not pé mo fi yọ̀ wọ́n, kó yẹ pé àwọn ló máa fún ẹ ní advice lórí àwọn ọmọ ẹ. No, deal with your own issue by yourself. Check yourself, because ìgbà míì a kì í mọ nǹkan tá a ní until we lost it or a rò pé à ní lose ẹ̀. But kì í ṣe ọkùnrin míì náà, they are attracted to nagging wives, ó ti mọ́ wọn lára. But ọkùnrin míì, wọ́n máa fẹ́ ẹni tó níwà tútù, wọ́n máa ṣe bí ìgbà kò lẹ́ni, and they will lose that person, wọ́n máa kábàámọ̀. But èmi ni pé má jẹ́ kí èèyàn kankan advice ẹ pé mi ní gbà nǹkan kan. Nǹkan tó ń sọ fún ẹ pé àwọn ò ní gbà yẹn, tó yẹ pé o lè di invisible person ní kó lọ síbẹ̀, o máa lanú lẹ̀ nìkan tó ń gbà. Bí a ṣe ń sọ ń sìn, age group wa mi, àwọn kan wọ́n sì ń ná wọn. Ẹlòmíì, ọkọ ẹ máa nà ni tó nílò lọ síbi iṣẹ́, tó bá pè ní ó máa ló rẹ̀ wọ́n ni, but ọkọ ẹ ṣẹ̀ nà tán ni. Àwọn ọlọ́mọ máa advice ẹ pé wọ́n bí ìyá aláàyè ẹ̀dá kò lè fọwọ́ kàn mí. Àìmọye ọkùnrin ló ti gbóbìnrin lọ báyàwó wọn lé tán ní kó claim right ẹ̀ pé wọ́n jọ nílé ni.
Àìmọye obìnrin lọ́kọ wọn ó gbé girlfriend wá bá wọn lé, tí wọ́n excuse ìyàwó from the room. Kò sí nǹkan kan tó ṣe, wọ́n jókòó síbẹ̀ ni. Àìmọye ọkùnrin sìn lọ́mọ àlè ìyàwó wọn, bóyá yẹn fún wọn ní contract or bóyá òun ló ń bá tọ́jú ìyàwó, and they know they are contented with it. Àwọn ọlọ́mọ máa sọ fọ́kùnrin ẹgbẹ́ wọn pé, "Ah, tíyàwó mi bá ṣe pálapàla bẹ́ẹ̀ yẹn, á ti lọ." Don't let anybody keep advising you how to run your household. Household tèmi ni mo pè lè. You can run your household bó ṣe fẹ́. That's all I'm going to say today. Kó kálukú kọjú mọ̀rọ̀ rẹ̀. Then gbogbo aṣọ kọ́ nìyàn sá lórùn gbà mí, but yóò sọ pé kíyàn wà ní abusive relationship ni mò ń sọ. Marriage, àríra wa fẹ́ra wa ni. We don't know each other from Adam or anywhere. Àmọ́ra wa rí. We come together, a máa learn láti mọ̀ wá ara wa. In the beginning, there will be rift. We work on it. The only thing tí mi agree mọ́ ni pé kí rift yẹn ṣì wà. You've been married for 10 years, 20 years, 30 years, and you still be fighting, physical fight, verbally fighting, abusive, sexually, ìyẹn mi lọ́wọ́ sí. But má yẹ kí èèyàn kan sọ fún ẹ pé òun ò lè gba nǹkan kan, because ọkùnrin wọn fẹ́ respect. Tó bá respect ọkùnrin mi, they will respect you, they will treat you right. Má gbó wọn lẹ́nu, and they have to respect you back. It goes both ways. Kì í ṣe pé mò ń sọ pé kò respect ọkọ ẹ̀ ń sìn kọ́kọ́ ẹ̀ máa ṣe bí ìgbà kò lẹ́ no, but má máa wo obìnrin kan níta kọ́lọ́kọ mi wọn ò bí wọn dá. Irọ́ ni. Irú wọn ló máa ń di ọ̀dẹ̀ fọkàn tó bá ti wọlé. I've seen many cases jẹ́ pé àwọn ọkọ wọn ti kó wọn láyà jẹ. Àwọn ló máa advice àwọn ọ̀rẹ́ wọn míì pé lágbájá, bàbá lágbájá ò ní ṣe bẹ́ẹ̀. No, bàbá lágbájá ń ṣe bẹ́ẹ̀, ó tẹ̀ tún ń ṣe jù yẹn lọ. Ọkùnrin míì náà ṣùbẹ́rù nínú ilé, but tó bá dé ìta lọ́dọ̀ àwọn ọ̀rẹ́, ah, ó máa ṣapá ni, ó máa bùgá, ó máa kápá sókè pé wọn ò bí ìyá láyà ìyàwó òun dárọ́ ni, òun ló ń fọ plate nínú ilé. Not that I'm encouraging abuse, not nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn, but má jẹ́ kí o jẹ́ kí èèyàn kan jẹ́ kó pàdánù marriage yẹ. Kò sí marriage tó jẹ́ pé it's 100% okay. You work on it. Some people, they've been separated, they reconcile together now and wọ́n ní ìgbésí ayé tó dáa. Àwọn míì kẹ̀, wọ́n divorce, ó ká kúrò nínú ayé wọn, they didn't come back together. It's okay for them. But nǹkan tí mò ń sọ ni pé don't listen to outside advice kó yẹ kó pàdánù ilé ẹ̀, because àwọn obìnrin míì, they are envious of your marriage. You don't know it. Àwọn ọlọ́mọ máa kọ́ ẹ. Ẹlòmíràn àti ẹ̀tọ́ máa sọ fún ẹ bó ṣe tutù ẹ tó tutù tó ń bẹ̀ jà yín, ó ní motive. Ẹjọ́ èwo ló kàn yín bẹ́ẹ̀? Ẹ dẹ̀ ti gbàgbé pé tó yẹ pé ẹ mọ̀ mọ̀ tú ilé ọ̀rẹ́ yín ni, ilé tí yín náà lè tòrò. Kì í ṣèpè. Ẹni tó bá da ilé ọ̀rẹ́ ẹ̀ rú, àbí ilé àbúrò ẹ̀, àbí ilé ẹ̀gbọ́n ẹ̀, tó yẹ pé ó mọ̀ọ́mọ̀ dàrú ni, ilé tiẹ̀ náà kò lè tòrò. Kì í ṣe ti èpè, torí ìkà tíyàn mọ̀ọ́mọ̀ ṣe nìyẹn. Don't teach anybody how to run their household. Tó bá kù díẹ̀ káàtó, ojú ló ń lójú ṣàánú gbà mí. Ó lè pé ọ̀rẹ́ ẹ̀ bóyá ó fọ̀rọ̀ lọ̀ ẹ́, bọ́ mọ́ máa sọ pé mi lè gba orúkọ bẹ́ẹ̀. Kó sọ fún pé work on it. Ó lè bá wọn dá sí i together náà, kò listen sílẹ̀ or kò listen sílẹ̀. Tó bá fẹ́ mọ nǹkan tó ń lọ nínú marriage, you have to call both of them at the same time. Parents wọ́n ń pa àwọn ọmọ wọn náà tó máa bá wọn dá sọ̀rọ̀ wọn. Ẹ̀gbọ́n ó ń pe àbúrò ẹ̀, á bá àbúrò ẹ̀ dá sí ọ̀rọ̀ ilé wọn. Ọ̀rẹ́ ń pe ọ̀rẹ́ ń gbà mí, á bá wọn dá sí. But èmi ni pé kí wọ́n má ṣe kà, má sọ pé nítorí pé o wà envious of somebody relationship or jealous, kó wá mọ̀ọ́mọ̀ da ìgbésí ayé wọn rú, kó máa kọ pé mi lè gbẹ́ ilé. No, Ọlọ́run ò fẹ́ àbòsí, Ọlọ́run ò dẹ̀ fẹ́ kà. Ìkà ó máa pọ̀ oníkà, rere ó máa bẹ́ni rere. Nǹkan tá a bá gbìn délé ayé yìí á máa kà. Ìkà ò dá ní ayé yìí. Some people, they are devil incarnate, but ẹ lọ wò wọn náà, ẹ lọ wò gbèsè ayé wọn. But èmi ni pé má jẹ́ kí èèyàn kan kọ ẹ pé mi lè gba nǹkan kan kó fi pàdánù marriage or kó fi pàdánù àwọn ọmọ ẹ. Work on yourself, work on your relationship. It might be friendship.
Tí ship yẹn ò bá dẹ̀ gbéyàn lọ síbòmíì, ẹ lè mọ nǹkan tẹ máa ṣe lé ara ní togetherness or bóyá individually tẹ lè ṣe. Yorùbá yẹn sá lọ. But má yẹ kí èèyàn kan jẹ́ kó pòfo nǹkan tó ní torí pé mi lè gbà. Tó jẹ́ pé mi ni màá ti pọlọ́pàá sí, tó jẹ́ pé mi ni ìta ló máa bẹ̀rù ẹ̀, tó jẹ́ pé mi ni màá ti jó gbogbo aṣọ ẹ̀, tó jẹ́ pé mi ni màá ti da bleach sí, tó jẹ́ pé mi ni màá lọ yan àlè. No! Tó bá lọ yan àlè, téèyàn kọ́ ẹ pé o lọ yan àlè, Ọlọ́run má jẹ́ ká ṣẹ̀sín. Do whatever comes within you, from you. Pé is this thing right? Then everything tá a bá máa ṣe láyé yìí, ká máa wo consequence. Pé tí n bá ṣe lè, báwo ló ilé ó máa ṣẹlẹ̀, ó máa lead sí lè. But ọ̀rọ̀ mi lónìí ni pé má yẹ kéèyàn kọ́ ẹ pé mi lè gba nǹkan kan. No, àwọn tí wọ́n ń kọ́yàn ní ayé àtijọ́, mi lè gbélé, gbogbo wọn máa ti divorce. Bàtọ́ divorce tán la tó rí àṣírí gbogbo nǹkan tó lè gbà. Mi lè ṣeré, mi lè gbóúnjẹ fọ́kọ, mi lè serve ọkọ mi. Ẹlòmíì ọwọ́ ló fi ń gúnyán fọ́kọ ẹ̀ l'Amẹ́ríkà yìí. Ẹlòmíì ọwọ́ ló fi ń fọṣọ ọkọ ẹ̀ l'Amẹ́ríkà yìí. Ẹlòmíì ìyàwó ẹ̀ máa soak pátá àti bra ni, òun ló máa fọ, ló máa hang ẹ̀, ló tún máa iron ẹ̀. So má jẹ́ kí èèyàn kan kọ́ ẹ pé mi lè gba nǹkan kan. Tí abuse bá ti pọ̀ jù, tí ẹ dẹ̀ ti ṣe bóyá therapy tó ti bá yín dá sí, ẹ lè lọ nínú ara yín, which is okay. Ọlọ́run má mú gbogbo wa o, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.